Fẹ́mi, mo kí yín káàbọ̀ sórí ètò Òdodo Ọ̀rọ̀. Mo ní ṣàlàáfíà lẹ́wà, mo ní ṣe ń mí ní jọ̀jọ̀, mo ní ṣe ń jọ̀jọ̀ mí ní. Àlàáfíà ni gbogbo wa máa máa wà láṣẹ Èdùmàrè o. Gbogbo ìdáwọ́lé wa á máa yọrí sí rere o. Gbogbo bó ṣe ń wù wá lọ́kàn báyìí láláwùrà bí máa ṣe fún wa. Àmín. Èmi ọmọ yín ni mo tún dé o, Adéníkẹ́ aya Fíṣà. Àlẹ́ mi lọmọ aláàkún, èmi lọmọ kúlódò, èmi lọmọ òmùgbàrọjà bètí káláwálé. Ètò Òdodo Ọ̀rọ̀ tèní, ìtọ́jú òbí. Mo ní ọmọ tó mọ̀ ya rẹ̀ lójú o, òṣì ló tọmọ náà pa. Ọmọ tó mọ̀ bàbá rẹ̀ lójú o, òṣì ni ó tọmọ náà pa. Ìyá tó jìyà pọ̀ lórí ẹ, bàbá tó jìyà pọ̀ lórí ẹ, ọmọ tó mọ̀ ya rẹ̀ lójú o, òṣì ni ó tọmọ náà pa. Òṣì ló máa tọmọ náà pa. Ọmọ tó bá ní òun fẹ́ kóyún òbí òun kéré, kì í ṣèpè, nítorí pé kí ni ìyá tó lóyún wa fóṣù 9, tó pọ̀n wá fọ́dún 1 sọ́dún 2, ọmọ mi gan wọ́n pọ̀n jọdún 2 lọ, pẹ̀lú bàbá tó ṣe wàhálà, tó ṣe dààmú, tó wá di pé àwa di èèyàn, adẹni ńlá, adẹni yìí, adẹni ẹ̀yẹ láwùjọ, tó wá jẹ́ pé irú òbí báyìí a lè fi wọ́n yangàn láwùjọ, àti ẹ̀ lè nàka sí wọn pé à, ìyá mi rèé, bàbá mi rèé. Ọmọ mi, wọ́n máa gbé òbí wọn pamọ́ ni, wọn ò ní lè fi òbí wọn yangàn láwùjọ. Tó jẹ́ wípé ọkùnrin míì gan tó bá fẹ́ fẹ́ yàwó, àbóbìnrin míì tó fẹ́ fọ́kọ, tí obìnrin wá béèrè pé àmà ìdí àgbà ó láti ẹ̀ máa lọ meet àwọn parents ẹ̀, ah, ṣé popsi wà lamẹ́ríkà, mumsy náà London náà base sí, tó dẹ̀ jẹ́ pé mumsy àti popsi ó wà níbi tẹ́ abandon wọn sí, tẹ́ ń fìyà jẹ wọ́n, tí wọ́n ti ẹ̀ rí ìtọ́jú kankan, ẹ̀yin dẹ̀ ń gbádùn, ẹ̀ ń ṣayé yín láwùjọ. Ọmọ mi gan ó lè jẹ oúnjẹ 10,000 lórí ìjókòó. Ẹlòmíì gan ó lè kó àwọn ọ̀rẹ́ kán lọ ṣe fàájì tó dẹ̀ máa ná 20,000 or more than that fáwọn ọ̀rẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ́, àwọn òbí yìí wọn ò tí ì lè jóúnjẹ àárọ̀ dípò tọ̀sán, bèlè ń tàsé pé talẹ́. Irú oge wo nírú ọmọ bẹ́ẹ̀ wá ń ṣe? Tó bá wá yá, táwọn òbí yìí wá dàgbà, tán dàgbà, tán darúgbó, tán lọ síbi tágbà ń rè, ẹ wá dànàwó sílẹ̀, ẹ wá pelére, ẹ pa màálù, màálù tó jẹ́ pé ńgbà tí wọ́n wà nílé ayé wọn ò máa rẹ́ràn yìí jẹ. Ijó tẹ́ pa àwọn èèyàn pé kán wá bá yín jó, tó jẹ́ wípé ńgbà tán wà láyé gan ẹ tẹ́ lè mú wọn fi yangàn pé kẹjọ lọ sí patí. Aṣọ tán lè wọ̀ nígbà tán wà nílé ayé, tẹ́ bá wá fẹ́ sin wọ́n, ẹ wá dá aṣọ aláràbarà, ẹ dá sí wọn lára lára. Casket tó jẹ́ wípé òun ló wọ́n jù, òun lẹ máa fi sí wọn. Òbí mi gan ò tiẹ̀ rí bẹ́ẹ̀dì ẹlẹ́gbẹ̀ẹ́ kan sùn dípò queen size. Ẹ wá dá patí sílẹ̀ rẹpẹtẹ. Gbogbo patí yìí, sàárà lèmi kà sí, nítorí pé kí ni wọ́n ní nǹkan tẹ́yẹ bá jẹ òun lẹyẹ máa gbé fò. Nígbà tó wà láyé, òun ló yẹ ká ṣètọ́jú wọn. Ẹ wá rọ̀jò fìlà, ẹ rọ̀jò gèlè, ẹ wá máa jó, ẹ lẹ́ ń ṣe ẹ ń ṣòkú àwọn parents yín, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa ṣe ìtọ́jú àwọn òbí wa lọ́pọ̀lọpọ̀ o. Mo lálejò pàtàkì kan lórí ètò tòní, aṣaralóge mi. Mo ní ẹ káàbọ̀ sórí ètò náà, àǹtí Adébímpé, sexy baby, aṣaralóge mi. Gbogbo ojú yìí kàn wọ́n yìn òun àní tí bá ti ń rí yín báyìí, àǹtí Adébímpé, ọkàn mi máa ń balẹ̀, ló máa dàbẹ̀ ni pé mi tiẹ̀ níṣòro kankan mọ́ ni.
Ẹ má gbé mi mọ́, bàtà bá tèmi wọ́yìn tí tí gangan sparkle.
Mr. Adéwùnmí Àǹtí Adébímpé, mo ní ẹ bá mi ká àwọn aráalé.
Ẹ̀yin aráalé, orúkọ tèmi ni Adébímpé Àjọkẹ́ Ayádéwùmí, aṣaralóge ìyá òdodo ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni o, aṣaralóge mi ni. Ẹ̀rí bójú wọn ṣe ń wọ́yìn tó ń wọ́yìn, àwọn ló ń ṣe kí ni, àwọn ló ń po gbogbo ẹ̀pọ̀ tó fi ń ṣe kí ni, tó fi ń dodidi. Àǹtí Adébímpé, òdodo ọ̀rọ̀ tèní, ìtọ́jú àwọn òbí. Kí lè lè bá àwọn aráalé sọ nípa bí àwọn ọmọ wọn ṣe máa máa tọ́jú àwọn òbí wọn?
Ìmọ̀ràn tèmi nílé sáwọn òbí bàbá ẹ̀gbọ́n mi pé Òbí ṣe pàtàkì, ó ṣe kókó. Ìtọ́jú òbí ó ṣe kókó, kó mú láyà wípé pé à ń tọ́jú àwọn ọmọ wa ni. Òbí mi wà tó jẹ́ pé gbogbo nǹkan tí ọmọ yẹn dà lé ní wọ́n ta gbá, wọ́n tà wọ́n ni. Irú òbí bẹ́ẹ̀, tẹ́ bá wá sọ pé tiẹ̀ bá wò bí ìgbà tí yàn tàpá sọ̀rọ̀ ẹ̀ ni. Òbí tó jẹ́ pé ní ìgbà tí ò sí nǹkan kan, òbí mi báyìí ó lè wà lẹ́gbẹ̀ẹ́ títì tá a máa ta pure water kọ́mọ eléje èèyàn. Ó lọ school ní secondary school, ní university ni. Irú ọmọ bẹ́ẹ̀ á wá dépò ńlá tán, á ní tòbí báwo. Ọmọ mi ò sẹ̀ láǹfààní àti mọ àwọn òbí ẹ̀. Tó bá àwọn tó wá ní tiwọn tó ń ṣe bákanbákan, ara máa ta ni pé àìwà which kémi ṣe ọ̀yẹ́ kémi gan nìkan kí lè máa ṣe kẹ́ báyìí.
Ẹ̀yin aráalé, ẹ ṣé àǹtí Adébímpé, á dá fún yín, ọmọ àtọ́jú ẹ̀yin náà. Ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń gbọ́ mi nílé, mo bẹ̀ yín nítorí Ọlọ́run Ọba ni o. Ẹ jẹ́ ká máa ṣe ìtọ́jú àwọn òbí wa nígbàkúgbà. Ọmọ mi nìyẹn, tó bá tiẹ̀ ní wọ́n tún fẹ́ gbòbí wọn tán, gbé wọn travel, wọ́n á gbòbí náà délùú òyìnbó tán, wọ́n á bẹ̀rẹ̀ sí fìyà jẹ àwọn òbí wọn, wọ́n á sọ òbí wọn, wọ́n á sọ wọ́n dẹrú, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn òbí wa, ìgbàkúgbà ló yẹ ká máa ṣe ìtọ́jú wọn. Kò tí ẹ̀ yẹ ká jẹ́ kán ní nǹkan kan láti ẹ̀ ti miss. Kán tó sọ pé orí ń fún àwọn tán báyìí, ká ti wà ń bẹ̀ fún wọn. Kán tó léléyìí ṣe àwọn, ká ti wà ń bẹ̀ fún wọn, ká máa ṣètọ́jú wọn, nítorí pé kí ni Ọlọ́run Ọba gan sọ pé lẹ́yìn òun Ọlọ́run Ọba, òbí wa ló tún kù. Ọmọ tó bá wá ń ṣètọ́jú òbí ẹ̀, gbogbo nǹkan tọ́mọ ìbá dáwọ́lé, ẹ̀rí bí gbogbo ẹ̀ ṣe máa máa ṣe kí ni tó ṣe máa máa lọ létò létò. Mo wá bẹ̀ yín, olólùfẹ́ mi ni o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì lóbìí nílé ayé, ẹ jẹ́ ká máa tọ́jú àwọn òbí wa, ẹ jẹ́ ká máa gba àdúrà lẹ́nu àwọn òbí wa o, torí pé kí ni, tóbi bá ṣàdúrà fún yàn, àdúrà yẹn báyìí ó máa mọ̀yàn pẹ́kípẹ́kí ni o. Á dára fún gbogbo wa o. Gbogbo nǹkan tá a máa máa fi tọ́jú àwọn òbí wa, Ọlọ́run Olódùmarè á pèsè fún wa o. Mo dúpẹ́ lọ́wọ́ aṣaralóge mi o. Ẹ̀yin olólùfẹ́ mi, kò wá ní jù báyìí lọ o lórí ètò tòní o. Mo dúpẹ́ lọ́wọ́ olówó orí mi, Bankole Ẹkùn ọkọ Adéníkẹ́, aṣaralóge mi náà, wọ́n wà níjókòó ń bí o. Àǹtí Adébímpé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo wá dúpẹ́ lọ́wọ́ director mi náà, Ọba Ọmọgoríọlá Hasan, latest king in town. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin aráalé, mo lémi lẹ máa máa rí, ẹ̀yin ní màá bá láṣẹ Èdùmàrè o. Mo ní màá tún rí yín lọ́sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀.